Jọ̀ọ́, kí ló ń ṣẹlẹ̀ pẹ̀lú àwọn non-entities tó ń pera wọn ní follower Onítìrí yìí náà? Kí ló dé tó rí gbogbo yín ò pè náà wọn tẹ́ ó jẹ́ pé èpè ṣáá ní lórí social media? Ẹ kàn ń fi èpè disturb gbogbo cyberspace. Èpè ni, ṣé èpè nation lẹ fẹ́ gbà ni? Number one, èmi ti ṣe ti tèmi lórí ọ̀rọ̀ Onítìrí. If you want to know the person àbí set of people tó kọ́kọ́ pariwo Onítìrí síta pé àgbà scammer leléyìí, tí ò bá jẹ́ mi, mo wà lára àwọn first set, ẹni tó bá lè rántí dáadáa. Ẹ rí pé mi ì sọ̀rọ̀ nípa Onítìrí mọ́ because mo rí pé ó ti cast, ojú àwọn èèyàn ti là. Àwọn tí wọ́n tiẹ̀ ń tí wọ́n ń grumble gbà yẹn, ìgbà tí mò ń sọ̀rọ̀ yẹn, tí kò tiẹ̀ tí bẹ̀rẹ̀ pé òun fẹ́ máa ṣe occupying nǹkan kan játijàti yẹn long ago. Àwọn kan wà ń sìn tí àkìjọ ń sọ̀rọ̀ mọ́ lórí ọ̀rọ̀ Onítìrí náà ni tí mo ti sọ fáwọn yẹn. Most of them gan wà ní diaspora. Kan tó máa ń dùn mí nìyẹn pé ẹ lẹ wà nílùú tó lajú, ẹ dẹ̀ rí òpònú èèyàn, ẹ dẹ̀ máa tẹ̀lé. Kí wàá lẹ wá wà nílùú tó lajú fún? Àti ẹ̀gbẹ́ ẹ máa ń bú àwọn kan pé Áfíríkà náà wà, àwọn wọn ríta ni. Ẹ̀yin tẹ́ wá wà nílùú tó lajú ní Amẹ́ríkà, ní UK, ní France, ní Germany, tẹ́yìn náà wá ń sọ pé màmá wa mua mua kọ́ bóà ni. Ibẹ̀ kọ́ ni mo ti ẹ̀ ń lọ. Mo rí pé most of àwọn èèyàn, most ni o, wọn ò lè dánú rò. Tí wọ́n bá ti rí ọ̀rọ̀ tí ẹnìkan bá ti gbọ́rọ̀ fún wọn, tí wọ́n bá ti rò, wọ́n á tún máa tẹ̀lé lọ náà ni. So a ní dákẹ́. Reason tèmi ò ṣe sọ̀rọ̀ mọ́ ní àtọjọ́ ẹ̀ lórí ọ̀rọ̀ Onítìrí ni pé mo ti rí pé ojú àwọn èèyàn ti là. So kí wọ́n dẹ̀ jọ máa fà láàrin ara wọn, káwa dẹ̀ máa ṣe the next thing, because mo rí pé most of àwọn tó ń pariwo àwọn tẹ̀lé Onítìrí, they have nothing to put on the table. Kò sí nǹkan kan. But èmi kàn fẹ́, mi fẹ́ waste energy mi much. Mo kàn fẹ́ sáré la ojú àwọn èèyàn sí nǹkan kan. Mo kàn fẹ́ sáré analyse. Ṣe rí, tẹ́ bá fẹ́ rí tí product bá wà, wọ́n máa ń pè nǹkan kan ní trademark. Product tí ò bá ní internationally, wọn ò recognize ẹ̀. Tó bá lọ sọ́jà, tó bá fẹ́ mọ̀ pé original product lélẹ̀, trademark yẹn, wọ́n tẹ̀ sí Google, á gbé authenticity product yẹn jáde, year tó produce ẹ̀, year tó máa expire, orúkọ company tó produce ẹ̀, á dẹ̀ gbé picture product yẹn jáde. Ìyẹn ni pé ó wà internationally recognized. Some countries náà tún ní titi wọn tó jẹ́ wà national. Ìyẹn bẹ́ẹ̀ bí àwọn èèyàn náà ṣe rí nìyẹn. Mo máa analyse Onítìrí ní ọ̀nà mẹ́ta. Ọ̀rọ̀ Onítìrí wà lọ́wọ́ mi, ó wà ńlẹ̀ bí iyẹ̀pẹ̀ ni yeah, but mi ò kàn fẹ́, mo kàn fẹ́ sáré yọ kínkínní 0.1% fáwọn tó ń tẹ̀lé, for you to prove to you that Onítìrí is totally infinitesimal. Ìwọ tó ń tẹ̀lé Onítìrí yẹn, tó bá mọ̀ tó mọ̀ òyìnbó yẹn, lọ gbé dictionary àbí kó lọ bá àwọn tó mọ̀ jù ẹ lọ. She is 100% irrelevant ní gbogbo nǹkan náà. Ọ̀nà mẹ́ta mo fẹ́ fi prove fún ẹ pé Onítìrí ò nítumọ̀. She is an example of failure. Ẹ̀ ń bú, ẹ̀ ń ṣépè fún Kóìkì pé ó ń gbé kíní scammer. Kí wàá lónítìrí? Àgbà yahoo ni nà sẹ́yìn ò mọ̀ ni àgbà yahoo number one. But ẹ jẹ́ kí n sọ fún yín ní number one, tí èèyàn bá jẹ́ èèyàn tó jẹ́ òun fúnra rẹ̀ ní ìtumọ̀ ọ̀nà ayé, Wikipedia máa recognize ẹ̀. Number one, Onítìrí ó contest ní 2015. Màá máa ọ̀nà mẹ́ta tí mo fẹ́ pín sí yẹn, màá máa mú example èèyàn méjì méjì jáde nínú àwọn ibi tí Onítìrí tó ti tẹrí sí. Ká wá mú àwọn èèyàn méjì pẹ̀lú Onítìrí, ó jẹ́ mẹ́ta. So àwa wo bí wọ́n ṣe wà relevant sí nínú ayé. Number one, ó contest in 2015. Jimmy Agbájé wà ń bẹ̀, ó represent PDP. Wùnmí Ambode wà ń bẹ̀, ó represent APC. Now Onítìrí, ìyẹn represent UPN. Àwọn ẹlòmíràn wà, mo kàn fẹ́ máa mú méjì méjì. Ẹ lọ tẹ Jimmy Agbájé, ẹ tẹ, ẹ wá tẹ Wikipedia síwájú ẹ̀. Tó bá dé level kan lé ayé yìí, tó ti ń tẹ́rí sáwọn kan contest fún election kínní kan, ó ti jẹ́ successful businessman, dandan ni kí Wikipedia recognize ẹ̀. Tí wọn bá ti recognize ẹ̀, that is, you are irrelevant, o ò já mọ́ nǹkan kan. Now ẹ tẹ Jimmy Agbájé, Wikipedia ó máa gbé gbogbo details Jimmy Agbájé fún yín, gbogbo bóyá jẹ́ pharmacist, bóyá contest ní 2015, gbogbo ẹ̀ ló máa sọ fún yín. Ẹ tẹ Wùnmí Ambode, Wikipedia recognize ẹ̀. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ bá mi tẹ Onítìrí.
Àwọn picture egbére ẹ̀ lẹ́kàn máa rí ní Google. Wikipedia ò recognize ẹ̀. Ìyẹn alákọ̀ọ́kọ́, for you to know that ẹni tó ń tẹ̀lé yẹn kò ní achievement kankan lé ayé, ó kàn máa wá ń da nǹkan rú ni. Gbogbo bíi mẹ́tẹ̀ẹ̀ta tí mo dẹ̀ fẹ́ fi sọ, gbogbo ẹ̀ ló ti fail. Now, níbi àwọn mẹ́tẹ̀ẹ̀ta yẹn náà, she is a failure. Even Jimi Agbade is still relevant nínú Nigerian politics till today. Yes, àwọn tó bá mọ politics Èkó dáadáa, ó yìí wà relevant, tó yìí ní contact pẹ̀lú Tinubu. Ìyẹn bẹ́ẹ̀, ìyẹn ọ̀rọ̀ ti tàwọn yẹn nìyẹn. Now, ẹlẹ́ẹ̀kejì, ó ń pariwo pé òun, husband ìyàwó Abíọ́lá ni mí, ìyàwó Abíọ́lá. Ẹ jọ̀ọ́, ẹ mú Kudirat Abíọ́lá lára àwọn ìyàwó Abíọ́lá ni. Màmá, kí lorúkọ màmá yẹn náà? Mo ti gbàgbé. Àwọn èèyàn ṣáà máa mọ woman yẹn, first wife Abíọ́lá yẹn tó kọ́ kú yẹn. So ẹ tẹ Kudirat Abíọ́lá, ẹ tẹ Wikipedia síwájú ẹ̀. Yà Simbiat Abíọ́lá, ẹ kọ́ tẹ Simbiat Abíọ́lá, kẹ́ tẹ Wikipedia. Wikipedia máa gbé jáde, á gbé profile màmá yẹn fún yín. Ẹ tẹ Kudirat Abíọ́lá, á gbé profile màmá yẹn jáde pẹ̀lú Wikipedia. Ẹ tún tẹ Dúpẹ́ Onítìrí, picture ìgbére náà lẹ máa rí o. Kò sí nǹkan kan, wọn recognize ẹ̀ fún nǹkan kan. Ó ti di, she is totally failure níbẹ̀ yẹn náà, because kò wá recognized nínú family yẹn gan. Family tóun gan fi ń pariwo ìyàwó Abíọ́lá ni mí. Tó ẹ bá tẹ Abíọ́lá, ṣé mọ̀ pé number one, èèyàn lè ní àwọn ìyàwó bàbá olówó ni, orúkọ ẹ̀ lè rárí wọ lára àwọn ìyàwó Abíọ́lá nínú profile Abíọ́lá nìyẹn. Òun fúnra rẹ̀, gẹ́gẹ́ bí òun gangan fúnra rẹ̀, ẹ tẹ orúkọ ẹ̀, bóyá Wikipedia máa recognize ẹ̀ as. Kò sí nǹkan kan tó ń jẹ́ anything fún Dúpẹ́ Onítìrí. Ìyẹn lẹ́ẹ̀kejì, kò sí nǹkan kan, ó tún fail níbẹ̀ yẹn náà. Ẹ tún wá wá sí Yorùbá Nation agitation, àtúndò example àwọn èèyàn méjì péré, Sunday Igboho àti Professor Banji Akintoye. Ẹ tẹ Sunday Igboho, ẹ tẹ Wikipedia síwájú ẹ̀ pẹ̀lú bí wọ́n ṣe sọ pé kò kàwé, kò ṣe báyìí báyìí. Ẹ lọ wò, Wikipedia recognize ẹ̀. Ó sọ gbogbo nǹkan ẹ̀ fún, ó sọ gbogbo profile ẹ̀ fún wa. Ẹ tẹ Professor Banji Akintoye, tó bá wọn ẹ fi professor sí, tó bá wọn ẹ má fi professor sí, kò tẹ Banji Akintoye or Professor Banji Akintoye, tẹ Wikipedia síwájú ẹ̀. Ẹ tún wá tẹ Modúpẹ́ Onítìrí, picture ìgbére náà lẹ máa rí. Kò sí bí Wikipedia ò ní nǹkan kan ṣe pẹ̀lú ẹ̀, wọn ò tiẹ̀ mọ̀ bóyá ẹnìkan agitate tó ń jẹ́ Dúpẹ́ Onítìrí. Ẹ jọ, ní ọ̀nà mẹ́ta, mi fẹ́ waste energy. Ọ̀rọ̀ Onítìrí wà lọ́wọ́ mi gbà, ó ya pánlẹ̀ ni. So but mi ì fẹ́ waste energy lórí, mo kàn fẹ́ sọ fún ẹ̀yin tẹ́ ń pariwo ìyá wa mua nǹkan kan, tẹ́ ń pe bua, tẹ́ ń ṣe tẹ́ orí iṣẹ́ orí yín ò pè ní àwọn èpè nìkan ni èpè, nothing. So gbogbo àwọn èèyàn yín tó wà ní ẹ̀wọ̀n, tó bá jẹ́ tó nítumọ̀ ọ̀nà ayé ni, àwọn ẹni ẹlẹ́ni, foolishness náà ló ti àwọn yẹn débi tán wà yẹn. Wọ́n làwọn fẹ́ lọ ṣe occupy, àwọn fẹ́ lọ occupy, àwọn fẹ́ lọ gbàjọba, àwọn fẹ́ ṣe kinní kan tó ti mú sìn. Ẹ jọ, kí lẹ ti ṣe lórí ọ̀rọ̀ wọn? Ṣé wọ́n ti release wọn? Kí lẹ ti ṣe? Kí ni ipa yín lórí ọ̀rọ̀ àwọn tó ti wà tó ti mú yìí? Ẹ wá ń pariwo ẹ fẹ́ ṣe interim government. Tí ìbá ṣe pé ẹni ẹjọ ẹni tó ń pariwo ẹ̀yà àwọn ìyá àwọn, how many meetings, how many physical meetings lẹ ti ṣe pẹ̀lú woman yìí? Ẹ gbé picture ẹ̀ jáde, ẹ jẹ́ kí gbogbo èèyàn rí. Tí ìbá ṣe pé àwọn kan gan nínú yín, agent of the devil ni wọ́n. Meeting mélòó lẹ ti jọ ṣe pọ̀? Bóyá ní US ni o, bóyá ní UK ni o, bóyá ní anywhere, torí mo mọ̀ wọ́n ní US ló wà according to àwọn kan. Àwọn kan ṣà ń gbé Amẹ́ríkà nínú yín. Ẹ gbé picture yín jáde, bóyá fídíò gan or conference tó ti ṣe tí ẹ ti jọ jókòó. Ẹ jẹ́ káwọn èèyàn mọ ilé ẹ̀ náà, ẹ jẹ́ káwọn èèyàn rí nọ́mbà ẹ̀. Ẹ gbé nọ́mbà ẹ̀ síta, nọ́mbà àwọn bàbá Bánjí Ìgbòho, gbogbo àwọn politician yẹn, àwọn èèyàn ní nọ́mbà wọn náà. Eléyìí máa sá kiri bí ọ̀gá ni, a máa ibi kò ó ẹ̀ ní mọ ibi tó wà. Ìyẹn lẹ́yìn wá sọ pé, well, àánú àwọn tí wọ́n ti mú sí kinní yẹn lóyìn ṣe mí.
Yéè, ó bà ó bà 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 já èlò èlò já èlò èlò. Ẹ̀mí Onítìrí jáde lára mi, ẹ̀mí Onítìrí jáde lára mi. Ẹ máa tó gbọ́n ọ̀rọ̀ lẹ́ ń gbọ́ yìí, ohun ìkú o. Ẹ lọ ṣèwádìí lórí nǹkan tá a sọ yẹn. Ẹ mọ̀ pé This woman kò jẹ́ nǹkan kan nu ayé. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Ó ní là ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Ètò jẹ́ nǹkan ju Onítìrí lọ. Ṣùgbọ́n ṣàbọ̀ngúgù sàmọ́nì mọ́làkùnrin àjò amókùn wọn ẹrù ẹwọ́ onókèlè ń wọ ẹ̀wò sàlẹ̀. Àwọn aláyé bàjẹ́ ẹ̀ ṣe bẹ̀rẹ̀ ni. Ẹni tó bá ní òun ń wá ẹni tí bàbá òun jẹ lówó, ṣé mọ̀ pé yóò padà pàdé ẹni tí bàbá tiẹ̀ náà jẹ lówó? Ọ̀rọ̀ ń bọ̀rọ̀ bọ̀, Eégún Aládé.